This is Nigeria o, Nigeria rèé o. Eh? Nigeria rèé o. Messed up country. This is Sango, Sango Ota. This is Sango Ota. This is what we are seeing in this country, Nigeria. Nǹkan tá à ń rí Nàìjíríà rèé o.
Ìyà jẹ wá o, Ọlọ́run ló máa mú wọn o.
Can you see?
Wọ́n wo gbogbo àwọn èèyàn tó fìyà jẹ.
Can you see? Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn?
Wọ́n wò wá, wọ́n rí wọn, wọ́n ṣe wá báyìí.
The government, this government, they are all evil.
Ìyà jẹ gbogbo
Ẹ ti rí. A ti sọ pé ká kúrò nu Nàìjíríà o, ẹ jẹ́ ká kúrò nu Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò nu Nàìjíríà o. Let us have our own country, Yoruba land. You are saying we go lọ síbo. We have our own country so we can govern ourselves. Nǹkan tá à ń sọ nìyẹn. Ibo lẹ ń lọ? You are a fool. You are a fool if you don't know. Go and read your history. You will know you are not a Nigerian. You have your own kingdom before. You are a fool. Yoruba land has been existing before Nigeria. Biafra land has been existing before Nigeria. The British brought this to us. The British brought this mayhem to us. This sufferness. Yeah, the British people brought this sufferness to us. You can see people are suffering. The British, they brought sufferness to us in this country.
APC! Daddy, the jẹ́ APC gan.
Àwọn tó ń kó
Can see. This is sufferness. APC government, the worst government ever. Ẹ jẹ́ kí everybody lọ lọ́tọ̀lọ́tọ̀. Kí Yorùbá lọ lọ́tọ̀, kí Biafra lọ lọ́tọ̀. Ẹni tó bá fẹ́ lọ kó lọ lọ́tọ̀. We need development. We need development. We don't want to be in Nigeria anymore. We don't want to be in Nigeria anymore.